Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hey, wíníwíní ọ̀rọ̀ ṣẹlẹ̀ lágboolé Yorùbá Nation. Kí la ti mú wá fún yín lénìí? Àáfàá Adéjùmọ̀bí sọ̀rọ̀.
Kólóyè Sunday wá jáde kó wá sọ pé kò ń ṣe jábélé. Àwa ta ti example, àwa kọ́. Ẹ jẹ́ kí n lọ Awíkókó. Irú Awíkókó tí wọ́n ti pe bọ̀bọ́ yẹn pé àwọn kan fáwọn kínní kan ni, ojú wo ni wọ́n fẹ́ jẹ́ kí bọ̀bọ́ yẹn fi máa wo Awíkókó?
Wọ́n tàn mọ́lẹ̀ sáàárín ọ̀rọ̀ Jáńbélé àtolóyè Sunday Ìgbòho. Ta ló dalẹ̀ Sunday Ìgbòho gangan? Àáfàá Adéjùmọ̀bí tẹ̀síwájú, wọ́n sọ̀rọ̀ wípé kò ń ṣe Jáńbélé ló dalẹ̀ olóyè Sunday Ìgbòho. Wọ́n ní tójú bá farabalẹ̀, òjò árímú o. Wọ́n náà ti fìgbà kan pé Kóìkí wípé òun ló dalẹ̀ olóyè Sunday Ìgbòho rí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn èèyàn. Ohun tí àáfàá Adéjùmọ̀bí sọ yìí, wọ́n ń jẹ́ kó máa yé àwọn èèyàn wípé ẹ jẹ́ á ṣèwádìí dáadáa ká tó gbọ́rọ̀ síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ wípé Jáńbélé ló dalẹ̀ olóyè Sunday Ìgbòho. Wọ́n sì sọ wípé olóyè Sunday Ìgbòho fúnra wọn gan pàápàá ti mọ ẹni tó dalẹ̀ àwọn. Màá fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àáfàá Adéjùmọ̀bí kó tẹ̀síwájú.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn agitators ń sọ. Ẹ wà confuse àbí? Ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn agitators ń sọ tó yẹ pé tó lè Sunday Igboho bá gbọ́ níbi tó wà, tó bá gbọ́n kọ́ bó ṣe ń gbọ́ níbi tó wà, ó ń bà nínú jẹ́ gan. Ó ń ba olóyè Sunday Igboho ní inú jẹ́ gan. Bẹ́ẹ̀ ni mo gbọ́ program omi yalé yẹn, àwọn èèyàn sọ fún mi bọ̀, wọ́n ní omi yalé padà ṣàtúnṣe. Why? A mọ̀ pé àwa gangan la ẹni tó bá ti ń pe Jábélé, I don't know him, ẹni tó bá ti ń sọ pé Jábélé ló betray olóyè Sunday Igboho, ẹni yẹn gẹ́gẹ́ wà náà tó betray olóyè Sunday Igboho. Tá a bá sọ pé ẹ yé máa follow fake news, false information, ẹ yé máa follow ẹ̀. Tá a bá ti gbọ́ nǹkan tí ó máa dálẹ̀ ló ti ń dálẹ̀ yìí, nǹkan tó máa dálẹ̀ ló ti ń dálẹ̀ yìí. Àwọn tá a bá ń tẹ̀lé fake news, nǹkan tá a lérò, nǹkan tá a fẹ́ kó máa dálẹ̀, nǹkan tó máa dálẹ̀ dálẹ̀ náà ló ti ń dálẹ̀ yìí. Because tí ò bá rí bẹ́ẹ̀ ni, how come tí èèyàn kan tó kàn máa jókòó ọ̀rọ̀ táyé kókó sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ jàre rí màmí dára? Ṣé ayé kókó ṣe ń sọ̀rọ̀ tó máa padà kó jẹ ni? Kò sọ̀rọ̀ ń bẹ̀, but á fọgbọ́n ṣe kò ní fi dàbí ẹni pé àwa agitators náà ń tako ara wa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà níkùn ní tí ń bá sọ báyìí, ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀sìn táwa ń ṣe, ẹ̀sìn Islam, ó fi jẹ́ wa pé nǹkan tó máa sọ tó máa dàlúrú má sọ. Fáliyẹ smooth kó dákẹ́ kí wọ́n pa lọ́ọ̀kì ẹnu ẹ̀ lágàdàgodo, ó lóore fún ẹjú kó sọ̀rọ̀ tó máa dàlúrú lọ. Nevada sọ ní ismu àdìsí sọ pé apá kan àbá dídá ẹ̀ṣẹ̀ ni. Nígbà kíní yẹn kásán ló máa ṣe Adéjùmọ̀ ló máa wà yẹn jàre, tó ká mi mọ́ bẹ́ẹ̀ ni. Àmọ́ fún dàdàdé ló máa wà yẹn, òun ni ìwà yẹn ló wà lọ́wọ́ ẹ̀, tó ká mọ́ bẹ́ẹ̀ ni. Ó ti dábàá.
A gbọ́dọ̀ fa ọgbà ara wa, ẹ̀tọ́ ara wa, a gbọ́dọ̀ máa fa ọgbà ara wa ya. Ẹ̀yin náà ẹ imagine, wọ́n ti mú bọ̀bọ̀ ẹ̀ ní traitor náà nísìnyí, àbí ẹ̀kọ́? Àwọn tọ́rọ̀ òye, wọ́n ti mú máa ẹ̀ ní traitor nísìnyí. Kólóyè Sunday tó wá jáde, ṣùgbọ́n ẹ̀sìn ìfẹ́ káwé ní kí kólóyè Sunday wá jáde kó wá sọ pé kò ń ṣe jábélé. Àwa ta ti example, àwa kọ́, ẹ jẹ́ kí n lọ Awíkókó. Irú Awíkókó tí wọ́n ti pe bọ̀bọ́ yẹn pé àwọn kọ̀ǹfàmù kínní kan ni, ojú wo ni wọ́n fẹ́ jẹ́ kí bọ̀bọ́ yẹn fi máa wo Awíkókó? Ẹ get, ó máa níyàwó, ó máa lọ́mọ. Ìyẹn tó bá jẹ́ pé kò ń ṣe traitor ni mò ń sọ ọ, ẹ má ṣì mí gbọ́ o. Ojú wo ni ó máa, àbí ṣé ẹni tí wòmí pààyẹ ẹ mọ̀ pé tó bá yí mẹkáníìkì yóò sá lọ ṣá. Tó bá rí mẹ́kò yóò sá lọ. Eléyìí tó dájú ni pé ẹni tó wà ń di ẹ̀, àṣírí ẹ̀ máa tú. Ó pé ó yá lágbára Ọlọ́run, ó pẹ́ ó yá, àṣírí ẹ̀ máa tú. Tí wọ́n bá lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòdì tó máa bà èdè báyìí, èyí tó máa lè mú ni. But ká sọ kan tá a rí, ká ní pé ẹ confirm ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn mẹ́ta kan, lọ́wọ́ àwọn wo ni lẹ́tí confirm ẹ̀? Tẹ́ bá confirm ẹ̀ lóòótọ́, káwọn ènìyàn pè sórí rédíò, kọ́ pè sórí ètò yìí náà, kọ́ lè dẹ́kun àwọn pé lóòótọ́ àwọn confirm ẹ̀. Ìgbà tí wọ́n ní Omíyalé ń ṣe program, wọ́n ní Omíyalé bá sọ pé tẹ́ni bá wà lórí ètò, kẹ́ni yẹn pé tẹ́ni bá ń gbọ́ kó pè mí. Ìwo program yẹn, má sì mí gbọ́ o, orí kọ́nà ṣàánú ni gbogbo létà àṣìgbà gírí là fi ń ṣe. Wọ́n ní Safara aláìsí máa ti mú kí wọ́n ní ẹnìyẹn dẹ́ pè sórí program Omíyalé, ó dẹ̀ ń gbé rẹ̀ ṣépè. Tó bá jẹ́ òun ló ṣe lóòótọ́, ọmọdé búròkò òun ẹ̀yìn òòjọ́ kọ́ ló olúwéré ń pa ni. Tó bá jẹ́ lóòótọ́ òun ló ṣe, ó tàbá sókè oyídóborí ni, ó máa jìyà ẹ̀, àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ máa jìyà ẹ̀. Gbogbo excuse táyé, excuse táyé kókó mú wá yẹn kò sẹ́ kò tán. Gbogbo evidence wọn mú wá yẹn, Princess Adéọlá mú kí kò sí evidence kankan níbẹ̀. Wọ́n ní kò ń rẹ́rìn, ó máa fún ìgbà yẹn wá ń kọ́. Ṣé gbogbo yẹn ló ń rẹ́rìn ni? Ìdí àgbọn ò rẹ́rìn rí. Buratai tó jẹ́ mínísítà bá sẹ́lẹ̀ yìí ní Kútọ̀nù kò rẹ́rìn rí. Ẹlòmíì á dá wọn kí ni wọ́n máa dùn, àwọn òun ló mọ̀ kọ́ tó ń bò òun jẹ́ tínú wọn ò fi dùn. So gbogbo pọ́ìntì yẹn, ó lọ sí ó lọ pé kí wọ́n fi nọ́mbà òun sínú àkáǹtì kíní yẹn kò ká má sọ̀rọ̀ tó máa dájà tí ò ní tẹ́ sílẹ̀. It's at risk now. Okay. Akéwọn ọládùn méjì mo kí n ká má máa sọ̀rọ̀ tó máa dá ọ̀tá sílẹ̀ tí ọ̀tá yẹn ò ní tán. Tí ò bá ṣe pé tí bá sọ àwọn àti bí àmọ̀ ń tako agitators, kí ló kọ́ ọ̀sẹ̀ gàrí bàbá mi ṣé rí? Ṣé ẹ̀yin fẹ́ ṣé Olóyè Sunday Igboho mọ àwọn tó deṣẹ́ ẹ̀ ní? Kí wàá ní problem yín? Let him come out. Ah, okay, ẹ bẹ́ sọ pé Olóyè Sunday Igboho kò mọ àwọn tó deṣẹ́. Ó mọ àwọn tó deṣẹ́, ó mọ àwọn tó ń pàṣẹ ẹ̀ lẹ̀. Ẹ wọ́n ẹbí títí clear sí bàbá mi Abdulhakeem Agbólága mo kí ojúwùsù ojúwùsì ẹ̀ bá ó kí n sà wọlé sọlá. Olóyè Sunday Igboho mọ àwọn tó deṣẹ́, ó mọ àwọn tó taṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa yìí gan ti mọ àgbọ́dọ̀ sọ. Ohun táwa mọ̀ tó fẹ́ jẹrà sí wa nínú yìí, tó fẹ́ jẹrà sí wa nínú yìí, Tọ́pọ̀lọpọ̀ media mi bá mọ̀, á ti máa pariwo, á ti fi dájà lẹ̀, á ti fi dá ìjà sílẹ̀. Jábélé ni òun lọ dalẹ̀, òun kọ́ Ọlọ́run nìkan náà, but ẹ tẹ̀ jẹ́ ká kọ́kọ́ protect èèyàn wa ní first. Yes na really really mami dára. Olóyè Sunday Igboho ó ti mọ ibi tí iná ti jó náà, ó dẹ̀ ti mọ ẹni tó fi iná jó Mr. Lawal. So I need láti wà very careful. Agbọ́n ta wà yìí, election ti ń bọ̀, ká má fi ẹ̀tẹ̀ sílẹ̀, ká má pa làpálàpá. Ẹ wo ìgbà tí Buhari fẹ́ lọ sí second term, example, tí bá wọ́n ti time yẹn, máa rí pé ìjà wà lára àwọn APC gán. Àwọn ìgbà àdìbò ìsìnmọ́lá mi, mo kí time yẹn ni wọ́n wá wọ́n ti pé àwọn ní bàbá àṣàlẹ̀, which is Tinubu, ìyẹn party leader wọn. Tí bá wọ́n ti pé wọ́n kọ́kọ́ dáwọ́ Tinubu ìgbà tí Buhari kọ́ wọlé, ó yíwẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan bọ̀gbà tó ní pé òun nídìí Tinubu, ó pè padà kó bá parí ìjà tó wà láàárín àwọn party leaders yẹn. Tinubu mọ̀ pé Buhari da òun ni, ó mọ̀. Ìgbà tó dẹ̀ tún pè padà yẹn, ó tún jẹ ní o. Ẹ wo làkàì tó jọ ń lò fún wa wọn, but Tinubu ń dúró dùn pé 2023 ṣá lòun ṣá wà after, so kò lè bá Buhari jà bóyá yẹn pé ó lè jàgùdágbò lè jà níwọ̀n. Mo kàn fi wọ́n ṣe example ni o, mo kàn fi wọ́n ṣe example ni o. Òǹkálùkù ló mọ bó ṣe ń fi ọgbọ́n ja ogun. Tẹ́rí ogun lábàá sọ pé ogun tẹ́rí yẹn o, wọ́n ní ogun ète náà máa fi ń jagun ète. Táwa Yorùbá bá ti ń ṣe báyìí, most especially àwa tí wọ́n mọ̀ ní agitators, táwa máa ń ṣe báyìí, níbo la wá fi ọgbọ́n sí? Bó la fi ọgbọ́n wa sí? Níbo la fi ọgbọ́n wa sí? If anything happen, a máa sọ̀rọ̀ pé a ti mẹ́rin tó ṣe ó ṣe mọ́. Ẹ bẹ́ẹ̀ ká kírètì ọ̀tẹ̀ sílẹ̀ láàrin ara wa. Àsìkò ìgbà kan náà ni wọ́n fi ká bẹ̀rù Ọlọ́run o. Àsìkò ìgbà kan náà ni wọ́n fi pé ìyàwó Kóìkì ni, ìyàwó Kóìkì ni. A máa dá nǹkan rú bá ṣe ṣe yìí, a máa dá nǹkan rú. Téèyàn bá ṣe báyìí, kò ní délẹ̀ lérí, kò ń ṣèpè. Téèyàn bá ṣe báyìí, ẹ ṣeun. À mo fi dàlàdé, à kò ní bàjẹ́ fún mi. Mo like èsì Ọlọ́run. Mo mọ̀ pé àwọn tó ń wo program mi, àwọn onílàákàyè ni wọ́n. Mo like èsì tẹ́ bá mi fún dìdìrín yẹn. Kọ́lọ́n bá foríjì. Bẹ́ẹ̀ ni. So kọ́lọ́n bá foríjì. Ẹ má dá lọ, ẹ má fún ní ẹ pé mi ń dárúkọ wọn, but èmi ní pé ìgbà kan ni máa ń block mi ní block ẹ, mi ní block ẹ. Orí á padà fún ẹ kú, wà padà kó lọ́nà bó dẹ kó síbẹ̀, wàhálà ẹ̀ ní. So ẹ wo bọ́n ṣe kọ́kọ́ jẹun yẹn lẹ́kọ̀ọ́ ìkíngbà yẹn. Mo wá fẹ́ sọ ọ̀rọ̀ yìí fún yín. Àwọn agitator tí wọ́n dì lé Kóìkì, tí wọ́n dì lé ìyàwó, sọ pé ìyàwó kan tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ni. Nígbà tọ́rọ̀ tí wá ẹ̀pọ́n wọn tí kò náà ọ̀dọ̀ Kóìkì nísìn ní ojú wo ni Kóìkì fẹ́ máa fi wò wọ́n? Kò ní fojú re wò wọ́n, kò possible, kò ní ever fojú re wò wọ́n láéláyé. Aláwọn tá a fẹ́ bájà kò ń ṣe ara wa. Yes, wọ́n àtàkì kò sí lọ́nbẹ̀. Aláwọn tá a fẹ́ bájà kò ń ṣe ara wa. Tá a bá ti ẹ jẹ́ n play voice note kan tí èèyàn kan send sínú ilé kan tí mo fi orúkọ borí yẹn ní àṣírí. Ẹ ní believe pé ẹni yẹn kọ́kọ́ send fọ́tò dábẹ́lẹ̀ yẹn, mi ní show fọ́tò ẹ̀. Lẹ́yìn ìgbà tó show send fọ́tò ẹ̀ tán, ó tún wá gbé voice note síta wípé wanted. Ta ló sọ fún mi pé wọ́n ń wa wanted? Ṣé bàbá wa Ọ̀túnba tó jẹ́ olórí wa ní olórí àwọn media ṣáà ni wọ́n sọ pé wọ́n ń wa ni? Àbí Ìgbòho ló jáde tó lóun wa? Àbí Kí ló kọ ẹ̀? Àbí Nàìjíríà government ni wọ́n sọ pé wanted ni? Ẹ dẹ̀ label ẹni lẹ́ni ní wanted. Ẹ jẹ́ n play voice note yẹn.
Orí ìkànnì yìí, original person tó ló ń jẹ́ Jambele yẹn tó betray olóyè Sunday Igboho, picture ni mo gbé wọlé sí orí platform. Wọ́n lè ti declare wanted.
Bá ń gbé wá. Ok, kí láde?
Orí ìkànnì yìí.
Ok, ó yá.
Original person tó ló ń jẹ́ Jambele yẹn tó betray olóyè Sunday Igboho, picture ni mo gbé wọlé sí orí platform yìí.
Ṣá ń gbọ́.
Wọ́n lè ti declare wanted. Ẹ bá wa share, kẹ́ spread fọ́tò yìí káàkiri anywhere tí wọ́n bá ti rí. Kàn ṣe nǹkan tó kọ́ gbọ́ wọ́n sí lára, nǹkan tó bá yẹ kán ṣe, kán ṣe fún èèyàn tó ń jẹ́ Jambele gangan yẹn tó betray Sunday, olóyè Sunday Igboho, òun gangan lélẹ̀, picture gangan òun ni mo gbé wọlé.
Group kan ni wọ́n send voice note yẹn sí, wọ́n dẹ̀ send fọ́tò ẹni yẹn síbẹ̀. Wọ́n dẹ̀ send fọ́tò ẹni yẹn síbẹ̀. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ láàrin ara wa. Ẹ dẹ̀ mọ àṣà wa èèyàn kí wọ́n sọ pé Nàìjíríà ọ Yorùbá, voice note yẹn, Ọlọ́run ló máa dúró bí tó máa ti dé. Tẹlomi voice note tó bá rí bí a kàn forward ẹ̀, kò ní gbọ́, kò ní think lórí ẹ̀. Ta ló ń wẹ́ni lẹ́yìn ní wanted? Ta ṣé olóyè Sunday Igboho pé wanted lòun wá, wanted ni? Ẹ́ ẹni tá à ń sọ yìí, ẹni táwọn omíyalé mọ̀ dáadáa ni, táwọn èèyàn mọ̀ dáadáa ni. Tó bá pẹ́ voice ẹ̀ ni, ó yẹ kí wọ́n lè sọ pé tó wọ́n ní èèyàn kan ló ń dákọ̀ pé lágbájá kọ́, kíní kan kọ́, ó yẹ kí wọ́n lè mọ̀ pé voice ẹni yìí ló sọ̀rọ̀ náà. Tó bá jẹ́ òun, ìyà tọ́lọ́ máa fi ń jẹ ọlọ́tẹ̀ láyé àti àlìkẹ́mọ́ Ọlọ́run á fi jẹ. Kò ní ojú ayé ẹ̀ ló ti máa bẹ̀rẹ̀ sí ní máa jẹ́, kò ní kú tó máa fi máa jẹ́, kò ní kú. Ọlọ́run gbà kan ló ń ta fún Ọlọ́run sì wàrà ló ń tà immediately lẹ̀sán ké. Mo ń bẹ̀ wá torí Ọlọ́run, Olóyè Sunday Igboho ti mẹ́rin tó bì tiẹ̀. Ẹnu oníkànlá tí ń gbọ́ pọ̀n. Ẹ jẹ́ ká ẹ pé gbogbo kíní yìí ó ń disturb wa. Gbogbo kíní àgbà tọ́jú ẹ ti jáde, ọdún ẹ ti tí kò tí dìde kọ́pọ̀ ẹ ní DSS, mo ti mọ̀ pé wàhálà kan máa jáde lẹ́yìn ẹ̀. Mo mọ̀ pé àwọn èèyàn máa sọ pé ohun yẹn, ohun èèyàn kan ní, ohun kíní kan ní wáyé tá à ń ṣe bẹ́ẹ̀. Kó ṣe jẹ́ pé nìyẹn ni ẹ máa wò lára mísílẹ̀ táwọn akókó ṣe àtàwọn media àkọ́kọ́ tó ń sáré jáde, tó ti ń declare nìyẹn as wanted, ipò òun ni tó ti sọ pé kíní ni. Tó bá jẹ́ pé òun ni lóòótọ́, ṣé gbà tó ti wá mọ̀ pé àwọn èèyàn ti fún wa nísìnyí, ṣé kò ní bẹ́ẹ̀ lùgbó? Àbí ẹ máa believe pé òun ni? Á dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ti mọ̀ pé òun ni. Á dẹ̀ mọ̀ pé tó lóye bá padà dé, nǹkan ò ní ṣe òun. A máa mú yẹn báyìí ni. Mo fẹ́ kẹ́ get point mi. A máa mú yẹn báyìí ni, a kì í mú yẹn báyìí. Ìyẹn onílàákàyè, èèyàn kì í mú yẹn báyìí. Ó máa bọ́ mú ẹ lọ́wọ́, wọ́n máa mú yàn bí ni. Bí wọ́n bá fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí yàn lọ́wọ́, ọrùn ọwọ́ ni, kò ń ṣe ìgúnpá. Mo bẹ̀ wá torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àdúrà tá a bá mọ̀ tá a máa ṣe táṣì ẹ̀ ni yóò fi tú. Náà kí lá ní nǹkan ṣe jàre? Àdúrà tá a bá ṣe táwọn táṣì àwọn ènìyàn ó ti tú, àdúrà yẹn gẹ́gẹ́ la need. A dẹ̀ ń ṣe, à ń ṣe. Ẹ̀mọ́ yẹn, pásítọ̀ tí pásítọ̀ máa pè mí pé àfọ̀ ẹ̀ṣẹ̀ kan bẹ́ẹ̀ máa dẹ̀ ṣe. Pásítọ̀ máa pè mí pé ẹ̀ṣẹ̀ kan báyìí. Bẹ́ẹ̀ náà ni mùsùlùmí, ẹ̀ṣẹ̀ kan báyìí, kíní kan, gbogbo ẹ̀ là ń gbìyànjú àti ṣe. Ohun tó kan àwọn agitators kù náà nísìnyí, òun náà ni grassroots awareness. Agitator tó bá wọn pé lóòótọ́ Yorùbá nation lòún ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ní ẹ̀dẹ̀ ní group. Èmi nìsín mi ní group. Group kan tí mo ti ṣe tipẹ́, mo ti hand over fún èèyàn kan ní ọjọ́ ìgan ni mo ń tọ́ ni mo ń sọ̀rọ̀ lórí ẹ̀.
Mr. Hussein, who is that Hassan? Ṣé mo ti gbókò Hassan yẹn rí? Ok, ẹ mọ ẹ jẹ́ kí n máa ti sọ̀rọ̀ lẹ́yìn program. Bí màmí, ẹ jẹ́ kí n máa ti sọ̀rọ̀ lẹ́yìn program, máa fi mọ ẹni tí ẹ̀ ń sọ yẹn. So gbogbo àwọn agitators, ẹ tí ó lọ, ẹ má yẹ ká da nǹkan rú, ẹ má yẹ ká torí nǹkan tá a fẹ́ jẹ tàbí torí fíwà táwa ń wá wípé àwa la kọ́ fẹ́ gbé information síta. Ẹ guess, àwọn la fẹ́ kọ́ gbé pé ká máa fáwọn èèyàn ní fake information. Ẹ wo audio tó jáde níjẹ̀rin yẹn, ah, wàhálà àwọn tó ń pè tó tán báwọn gbádùn wọn ṣe márùn wọn nígbà táwọn gbọ́ audio bẹ́ẹ̀, inú àwọn bàjẹ́. Ẹni pé òun yà pé kí kan ṣé yẹn la pé ṣé ká máa dá ẹ̀sìn sí àwọn àgbàlagbà lára ni? Kí la fẹ́ gé níbẹ̀? Kí la fẹ́ gé níbẹ̀? Ẹlòmíì, Yorùbá Nation yìí ó support nítorí pé òun ò ní hope, òun believe pé nínú Yorùbá Nation yìí òun máa rí ayọ̀, òun máa rí ìdùnnú. Ẹ tó pé nǹkan tó bá wà nìyẹn, táwọn á fún wọn ní fake information, táwọn kó jáyà sí wọn ní ọkàn, ṣáà fún láyọ̀ nìyẹn bá fún wọn ní ìdùnnú? Táà fún wọn ní ìdùnnú. Àbí tí gbogbo àwọn tó wà ní abọ́dì yẹn, ṣó wa náà fẹ́ náà, ṣó kí ló kàn wọ́n? Ṣebí kí Yorùbá Nation kó ṣẹlẹ̀, kó kàn tuntun kan wá láti avoid ibi tó ń wà, kán wá establish sí Nàìjíríà. Ṣèbí àníyàn gbọ́n nìyẹn. Tọ́ ló tọ́ fẹ́ kówó oúnjẹ ni, tọ́ ráyè ni. Ó lè sọ nígbà ó ṣe fídíò, wọ́n sọ, wọ́n ní táwọn bá tí Yorùbá, wọ́n nìkan táwọn fẹ́ ní Yorùbá Nation, táwọn ń gbàdúrà ní pé kọ́lọ́hún jọ kó ṣàbọ̀ sí i lójú ayé àwọn, pé táwọn fẹ́ jẹ gọ́vnà ni, táwọn fẹ́ kínní ni. Èèyàn tó láníyàn dáadáa ni. So Olúwatóbi Deborah, mú kéyìn, ẹ má bínú, mi ní láǹfààní àti pẹ́ lórí program. Ẹ bá ṣe program ẹ̀jẹ̀ tó lọ, ẹ jọ, ẹ jẹ́ ká ẹ má yẹ ká máa bà wá nínú jẹ́. Ẹ má yẹ ká máa information tí ò bá dá wa lójú, ẹ má yẹ ká máa gbé ayẹyẹ, kò ní pè wá, kò dẹ̀ ní fún wa ní nǹkan tá a fẹ́. Nǹkan tí ò bá dẹ̀ ti láǹfààní fún yàn, tí ò bá lè fún yàn ní nǹkan tí yàn fẹ́, èmi rò pé nǹkan tó da bẹ́ẹ̀ sì ni pé ká pa kinní yẹn tì. Bẹ́ẹ̀ ni, ká pa kinní yẹn tì. Ẹni téyàn ò bá ká mọ̀ dín nǹkan, ẹ wo òfin Ọlọ́run lórí ṣìnà, bí ṣìnà ṣe lágbára tó. Wọ́n ní a gbọ́dọ̀ rí ọkùnrin méjì, obìnrin méjì kó ká oníṣìnà. A gbọ́dọ̀ rí ọkùnrin méjì, obìnrin méjì kó ká oníṣìnà. Ẹlòmíì tó bá kọ rí ọkùnrin kan tóbi ọkàn jáde ni. Hey! Why tá à ń ṣe bẹ́ẹ̀? Kó dáná, kò dáa. Islam ò kọ́ wa bẹ́ẹ̀. Àwọn tàbí jẹ́ lẹ́sìn Kìrìsìtẹ́nì, Báíbù náà kọ́ wa náà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo wa ká jẹ́ àríkọ́ṣe, àwòkọ́ṣe, ká lè good foundation lẹ̀ fún wa. Nǹkan táwa ń lé nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.